Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìṣòwò alẹ́ o, alẹ́ yìí kọ́nà mi là tó jẹ́ lówùrọ̀ àbí láṣálẹ́, bó jẹ́ ṣálẹ́ ni àbí lówùrọ̀ o. Ọba kéré mi kò mí, Ọlọ́run mi gbáyọ̀ mi wò wá fún mi. Tí n bá jí lówùrọ̀ yìí o, jẹ́ kí n wáde pàdé. Ilẹ̀ mọ́ ọlọ́jọ́ kọjọ́ ọjọ́ yọ o. Bàbá wo ṣẹ́ ọwọ́ mi, gẹ́gẹ́ ṣẹ́ ọwọ́ rẹ̀, má jẹ́ ń wáyé asán. Torí bùkátà ń bẹ lọ́rùn mi, àwọn àbúrò yapa lẹ́yìn mi, èmi ò jẹ́ fẹ́ ṣẹ́rù àyẹ̀mọ́, bùkátà ń bẹ lẹ̀ mọ́ sí mi retí ògo rẹ̀. Àmọ́ sí mi retí ògo rẹ̀. Èmi lọmọ aláṣẹ o, bàbá mi ló pàṣẹ, èmi ò fẹ́ bànújẹ́ rárá. Èmi ò fẹ́ bànújẹ́ rárá, bàbá mi ló pàṣẹ, èmi ò fòṣì láyé mi o. Èmi ò fòṣì láyé mi o, bàbá mi ló pàṣẹ. Yéè yéè, èmi ò fẹ́ bànújẹ́ rárá, bàbá mi ló pàṣẹ, èmi lọmọ aláṣẹ o. Mi lọ́ọ̀tì láyé mi o, bàbá mi ló pàṣẹ, mi ò fẹ́ bànújẹ́ rárá. Yéè, mi lọmọ aláṣẹ o, bàbá mi ló pàṣẹ. Yéè, mi ò tún ilẹ̀ mọ́ ọlọ́jọ́ lọ́jọ́ ọjọ́ yọ. Bàbá wo ṣẹ́ ọwọ́ mi, lèjìṣẹ́ ṣẹ́ ọwọ́ mi, má jẹ́ ń wáyé asán. Torí bùkátà ń bẹ lẹ́yìn mi, bùkátà ń bẹ lẹ́yìn, àbẹ̀rò yapa lẹ́yìn mi. Mi ò dẹ̀ fẹ́ ṣẹ́rù ẹ̀gbẹ́ mọ́. Mọ́ ń sí mi retí ògo rẹ̀. Àní mọ́ ń sí mi retí ògo rẹ̀. Èmi lọmọ aláṣẹ o, bàbá mi ló pàṣẹ. Èmi ò fẹ́ bànújẹ́ rárá, nùjẹ́ rárá, bàbá mi ló pàṣẹ. Èmi ò fòṣì láyé mi o, èmi ò fòṣì láyé mi o, èmi ò fòṣì láyé mi o, bàbá mi ló pàṣẹ. Màdọ́wọ́ rẹ̀ Jehovah o, tọmọ́lẹ̀ sọ́nà mi yé ẹ́ àyè mi mà dọ́wọ́ rẹ̀ Jehovah o, tọmọ́lẹ̀ sọ́nà mi. Ayọ̀ṣá mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o, má jẹ́ fi ìbànújẹ́ parí ọdún yìí o. Gègègègègè mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o, má jẹ́ fi ìbànújẹ́ parí ọdún yìí o. Kí ni mo ṣe fáwọn ọ̀tá mi? Mo ṣe fáwọn ọ̀tá mi yéè tó fẹ́ paná yìí, tó fẹ́ paná yìí, Ọlọ́run mi, èmi ò mọ ohun tí mo ṣe, tí mo ṣe, tí mo yẹ mo ṣe fàwọ́ ọ̀tá mi yéè tó fẹ́ paná yìí, tó fẹ́ paná yìí, Ọlọ́run mi, my daddy yìí, èmi ò mọ ohun tí mo ṣe tẹ́ fi fẹ́ pa mí. Èmi ò mọ ohun tí mo ṣe tí mo ṣe tẹ́ fi fẹ́ pa mí, tí màmá mi kẹ́rò, àti tí màmá mi, tí bàbá mi kẹ́rò. Mi ò mọ̀ tí màmá mi, tí bàbá mi ní kẹ́rò. Èmi ò mọ̀ ní tí fáwọn ọ̀tá mi tó fẹ́ paná yìí, Tó fẹ́ pa náà yìí, Ọlọ́run mi. Tó fẹ́ pa náà yìí, Ọlọ́run mi. Ayọ̀ mi pé mo ṣubú, ilẹ̀ ló yọ̀ mí máa dìde o. Ló yọ̀ mí bẹ̀rẹ̀ máa dìde o. Ẹ bá mi sọ fún màmá kó yé sunkún mọ́. Bá mi sọ fún ọ̀tá kó yé sunkún mọ́. Nítorí tèmi ń bọ̀ wá ṣe ra rẹ̀ o. Ayọ̀ mi pé mo ṣubú. Ilẹ̀ ló yọ̀ mí jẹ̀rẹ̀ máa dìde o. Bàbá òkè, sọ fún màmá kó yé sunkún mọ́. Lọ́dún mi ń bọ̀ wá ṣe ra rẹ̀ o. Ọba òkè. Bá òkè, jọ̀wọ́ má fi mí lẹ̀ o. Yé kábíyèsí bàbá. Ẹ gé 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 gé. Òkè, jọ̀wọ́ má fi mí lẹ̀ o. Má jẹ́ n ṣìgbé láyé. Má jẹ́ ọba mi. Má jẹ́ n ṣìgbé láyé. Ọba òkè, jọ̀wọ́ má fi mí lẹ̀ o. Yéè. Ọba òkè, jọ̀wọ́ má fi mí lẹ̀ o. Ọba òkè, ọba òkè, ọba òkè, jọ̀wọ́ má fi mí lẹ̀ o. Má jẹ́ n ṣìgbé láyé. Má jẹ́ ṣá ló dá mi. Má jẹ́ n ṣìgbé láyé. Ọba òkè, jọ̀wọ́ má fi mí lẹ̀ o. Guys, good morning, guys. Yeah. Oh. Okay, jọ̀wọ́ má fi mí lẹ̀ o. Ọba òkè o, ọba òkè o, jọ̀wọ́ má fi mí lẹ̀ o. Má jẹ́ n ṣìgbé. Ṣebí wọ́n ṣá ló dá mi, má jẹ́ n ṣìgbé láyé. Ọba òkè, jọ̀wọ́ má fi mí lẹ̀ o. Àti ọwọ́ yíyá sí yàrá ológo yìí. Ẹbí ìwọ aláàánú nú ológo yìí. Ọba mú mi padà wá sílé. Nígbà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ ẹsẹ̀ gbé o, bàbá mú mi padà wá ságbo. Bá fẹ́ ṣe iṣẹ́ hàn, bàbá mú mi padà wá sílé. Nígbàkigbà tí mo bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé o, bàbá mú mi padà wá ságbo. Kábíyèsí bàbá. Ọ̀lẹ́rẹ̀lẹ́ ẹ̀ ọ̀lẹ́mi lèmi ẹ̀ lè lè bá ẹ̀rẹ́ mi wọn lè lè bá ìwẹ̀rọ mi kó ń tó tìràwọ̀ mi fi ń tàn o, ìwà mi tó ń tàn o, kó má ṣe dòkú. Ẹ̀jẹ̀ mi ò yẹ wọ́n, Olúwa làṣẹ. Ẹ káàárọ̀, good morning, good morning, ẹ káàárọ̀. Mo wà okay. Yeah, ginger wa mélòó lẹ fẹ́? A ṣe sales ginger mọ́ láti gbà wọ́n láti bí one week kọ́ ni. Ó dà pé last week ni ginger offer tán. Ó dà pé last week ni ginger offer tán ní last week. £10 ni. Tẹ́ bá ti ra mẹ́ta, £10, £10 9p. Mẹ́rin náà, £10 9p. Láti mẹ́ta ní £10 9p lọ sókè títí tí ó máa fi té 10. Tẹ́ bá ra 10 box, £10 9p náà ní postage. Tẹ́ bá ra mẹ́ta, £10 9p náà ní postage. Tẹ́ bá dẹ̀ ra mẹ́rin náà, £10 9p ní. Méjì àti ẹyọ kan òun ní £6 19p ní postage. Ok, mẹ́fà. Mo ti fẹ́ tó sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ra 10 níjọ́ yẹn. Mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ wo 25 times 6. Àkáǹtì tó wà lọ́wọ́ yín yẹn náà nìkan sanwó sí àwọn mọ́mì kan.
6 9 25. Ẹ ti wá like ginger sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ believe nípa ẹ̀. Which is good, I'm telling you. Ó ṣiṣẹ́ gan sẹ́ẹ̀. Yeah, ẹ máa post ẹ tí bá ti kúrò mi bá ní 2 o'clock, máa bá yín post ẹ. Ẹ bá mi fi email sí kẹ́ lè mọ time tó máa gbé wá lọ́la. Yeah, èmi mo máa ń delete gbogbo comment wa, gbogbo text message. Yeah, máa ń delete. Ẹ bá mi resend ẹ. Yeah, ẹ ṣé gan. Alright. Ẹ káàárọ̀ mọ́. Ẹ wo email yín ni? Ṣé ẹ wo email yín? Ẹ wo email yín. Màá dẹ̀ bá yín wò náà tí bá ti kúrò online. Bẹ́ẹ̀ máa gba ọjà yín lénìí. Definitely ẹ máa gbà lénìí. Yeah, ẹ máa gbà lénìí definitely. Ṣé ti yé yín sí? Yes, ẹ̀yin lẹ ṣe jùmọ̀ mi. Yeah, definitely ẹ máa gbà. Ẹ wo email tẹ fún mi yẹn, wọ́n máa kọ time tó máa gbé wá. Yeah, tẹ bá ti fún mi ní email, wọ́n máa kọ time tó máa gbé wá. Alright ma, bye. Okay, bye. Ẹ ṣé gan ma. Bye. Àwọn gbọmọ ilé ṣé jùmọ̀. Guys, kí la gbé wá fún yín láàárọ̀? Ginger. Ẹ má hesitate láti contact wa tẹ́ bá fẹ́ ginger. Ginger ń ṣiṣẹ́ gan. A ní gàrí, ó ti yé yín sìn. A ní oríṣiríṣi drink. Mo kọ síbẹ̀, mo kọ sí online. Ṣé kò yé yín? Fẹ́yìn tẹ́ fẹ́ ra nǹkan, ṣé kò yé yín sìn? A ní low quantity of no, ó ti yé yín sìn. A ní low quantity of. Hello ma, hello, ẹ káàárọ̀. Àwa okay ma, we thank God, we thank God ma. Kí lẹ rí ma? Máyọ̀wá ti lọ sí school. Bẹ́ẹ̀ ni, a máa kúrò níbà títí 2, títí 2 a máa kúrò níbà. Kí lẹ rí mà? A ní à rẹpẹtẹ rẹpẹtẹ ní ń bọ̀ nà. Yẹ rẹpẹtẹ yẹ, a máa bá yín gbé jáde. Alright, ẹ pè mí dáwà tí fẹ́ débi wá. Alright now, ẹ dáhùn. Guys, good morning, everybody. How was your night? This is Mommy Anna Mayowa. To all our amazing followers, to all our fans worldwide, this is Mommy Anna Mayowa you are following. Yesterday was 20. By the time I wake up this morning, it was 22 followers. Guys, I love you guys. Everybody that is following Mommy Anna Mayowa genuinely. Guys, I love you. This is Mommy Anna Mayowa that you are following. Mommy Anna Mayowa tó máa ń ta oúnjẹ African food. Welcome to our page. Welcome to this page. This page is all about positivities, guys. So my SC says, láti continue, láti máa share, comment. Do you understand? How do we do our giveaway on this page? We do our giveaway concerning about your commitment. Do you understand? How you are committed to this page. We don't do our giveaway because I know you. Because mo mọ̀ ẹ́ rí. No, we don't do that. We do our giveaway lórí your commitment on this page. Every video I drop on this page, you interact, you comment, you share. You have to share our video to public. Do you understand? Because we have people that we pay for that is looking into it. Do you understand? That is telling us from on the 1st of March, that told us who are the people, all the video that I put on my page. You have to be commenting there before you can have the giveaway. Hello, sir. Hello. Oh, ẹ má bínú, mummy. Hello, ẹ káàárọ̀ mà. Mo wà okay. Ohùn yín sound bí ohùn ọkùnrin mà. A ní Guinness, a ní Guinness rẹpẹtẹ, a ní Guinness.
Ní medium, mo ń bọ̀, ẹ jẹ́ n fi hàn. A ní medium size ẹ̀. This is the medium size of Guinness. A ní medium size ẹ̀. This is medium size and it's 18 in a box. It's 18 in a box. So mélòó lẹ fẹ́? Carton is £29. £29 per box. A ní Maltina náà, Malta Guinness, container Malta Guinness máa dé ní wíkì or next week. Maltina is £12. Oní can one, a dẹ̀ ní Coke, oní bottle one. No, a ní bottle one. A ní Maltina, both can and bottle one. Both of them la ní. A ní rẹpẹ, ah, Guinness ló pọ̀ jù. A ní Guinness gan, ẹ̀ mọ̀ wọ́n ṣe ń rà ní. Wọ́n máa ń rà gan. A ní Guinness rẹpẹtẹ. Tẹ bá fẹ́ 20, tẹ bá fẹ́ 100 carton, a ní. Tẹ bá fẹ́ pallet, 50 is a pallet, a ní. Tẹ bá fẹ́ 50 in the pallet, máa fún yín 28. Yeah, tẹ bá fẹ́ 50 nínú pallet, máa fún yín 28. Ìjọ wo lẹ̀yin fẹ́ wá ní next week yẹn? Next week ó máa jẹ́ bíi 4. Friday lẹ máa wá àbí? Tẹ bá fẹ́ wá ní Saturday, ẹ máa plan pẹ̀lú mi. Yeah, on the 4th, on the 4 nìyẹn. Yeah, tẹ bá fẹ́ wá ní Saturday, ẹ máa jẹ́ kí n mọ̀. So màá ṣílẹ̀kùn fún yín. Tẹ bá ní àwọn boys àjọ máa kó. Àwọn obìnrin ni mi kó má lọ fọ́. But tẹ bá wá Friday, definitely àwọn boys máa wà níbí tó máa help wa. Yeah, mo máa open láti 10. Mo máa open láti 7. But mo ní ṣílẹ̀kùn fún yín until tó bá di 10. Okay, má ṣe yẹn. Yeah, mélòó lẹ fẹ́ gangan? 20, 29. Yeah, 29. Okay, màá send. Yeah. A ní trophy náà, tẹ́ bá fẹ́ trophy. A ní gúdà. A ní gúdà náà, tẹ́ bá fẹ́ gúdà. Ó ti yé yín sìn. Yeah. 27 lòun. A ní trophy náà. Yeah. 24. All right. Ẹ ṣé gan. Yeah, 580 ní 20 yẹn. All right then. I send this in. A ní Fanta náà. Oh guys, we have a Fanta and we are doing, you know, Fanta is like a owó nínú ìlú yìí. But right now we have a Fanta. Ṣé ti ẹ̀yin tẹ́ bá fẹ́ ra a lot of Fanta, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe party, we have Fanta. Máa gbé fún yín ní £20. A kì í ta rice. À ń ta rice. Tẹ́ bá fẹ́ kí n bá yín pe company yẹn, ó ti yẹ yín sí, wọ́n máa pè wọ́n, máa gbé wá. Tẹ́ bá dúró síbí bá ẹ rí receipt yẹn. Èlùbọ́ gidi tó bá àwọn èèyàn tó bá wá sí party tó máa jẹ èlùbọ́ wa. Ọ máa ṣàdúrà fún yín ni. Ó ti yẹ yín sí. Èlùbọ́ kì í black o. Eléyìí original lélẹ̀. £60 ní 20 kg. £60. Mi ò mọ yẹn mi. Àwọn tó máa ń tó oúnjẹ ló mọ gbogbo nǹkan bẹ́ẹ̀. Tẹ́ bá lé ẹ̀wò 500, how many èlùbọ́ lẹ máa mi mọ̀? Iyekíye tẹ́ bá fẹ́ rà lẹ máa tà fún yín. Tẹ́ bá ra 10, tẹ́ bá ra mi mọ̀ ṣá. Àwọn tó máa ń tó oúnjẹ ló máa ń mọ nǹkan bẹ́ẹ̀. A ní gàrí náà. All right. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, WhatsApp yìí lẹ máa send ẹ̀ sí. Send gbogbo order yẹn, máa fún yín ní price ẹ̀. All right. A dẹ̀ ní àwọn nǹkan tẹ́ bá fẹ́ fi ṣe, kí lorúkọ kíní tó máa ń ṣe ní party, tẹ́ bá fẹ́ fáwọn èèyàn ní gift.
Ní àwọn nǹkan tẹ̀lé fún wọn, irú party, àwọn èèyàn máa appreciate ẹ̀. Ìtẹ̀tẹ̀ máa kókó fún wọn. Irú gino party yìí, àwọn èèyàn máa appreciate ẹ̀. Irú náà chicken, àwọn èèyàn máa appreciate ẹ̀ láti fún wọn as a souvenir. Ẹ lè máa fáwọn èèyàn báyìí ní souvenir. Irú eléyìí báyìí, a dẹ̀ ní curry náà, a ní curry náà. Ṣé ti yé yín sìn? A ní thyme tẹ́lẹ̀ ra, is a lot nínú ẹ̀. Ṣé ti yé yín sìn? Is a lot nínú box ẹ̀. Ṣé kò yé yín? Ẹ lè fi ṣe souvenir fún àwọn èèyàn tó bá wá sí party yín. Àwọn eléyìí sí irú gino yìí sìn is 50 in a box. 50 ló wà nínú box ẹ̀. You can use it as a souvenir in the party in United Kingdom as well. Ṣé kò yé yín sìn? Irú náà ń sìn, ó ti yé yín sìn, is 48 in a box. 48 ló wà nínú box eléyìí. Ṣé kò yé yín? You can use it as a souvenir as well. Yes, sachet eléyìí sìn, no, pack lélẹ̀, chicken náà, chicken náà lélẹ̀. You can use it as a souvenir. Ṣé kò yé yín sí? Tẹ́ bá fẹ́ ra púpọ̀, máa dín lówó ẹ̀. Box ẹ̀ £35. Tẹ́ bá fẹ́ ra púpọ̀, ó ti yé yín sìn, bí ẹ fẹ́ ra like from 50 upward àbí 20 upward, máa yọ ọ. Tẹ́ bá pè mí, ó ti yé yín sìn, tẹ́ fẹ́ púpọ̀, mo mọ̀ nǹkan tí màá ṣe. Ṣé kò yé yín sìn? So ẹ má hesitate láti contact wa. Ẹ contact wa lórí 07957116232. Ṣé kò yé yín mọ̀? So I need a lot of things tẹ́ lè fi ṣe souvenir. So fún àwọn tẹ́ fẹ́ ṣe party, mo lè gbé crate of Fanta. Ẹ jẹ́ n lọ gbé wá. Ń bọ̀ guys, ẹ ń ṣí bẹ́ẹ̀. Ah, àwọn kìíní tán já síbẹ̀ yẹn tó jẹ́ àwọn boys yẹn ò ṣe bẹ̀ yẹn dáadáa. Mi ì lè kọjá nù bẹ̀ yẹn, ìní lè kọjá. Fanta wa, ń fẹ́ lọ mú Fanta bọ̀. Tí n bá ṣí bẹ̀ yẹn, ọjà yẹn máa dà lé mi lára. Wọn ò ṣe dáadáa láàárọ̀ yìí, wọn ò ṣe dáadáa. Téèyàn bá fẹ́ rajà ń sìn, ó máa hard. Àbí tẹ́nìyàn bá máa help mi, ó máa hard. Mi dẹ̀ ní fẹ́ káwọn Fanta yẹn jábọ́ because ìgò ni. Yeah, tọkùnrin bá ti wá síbí, bàmá sọ pé kán help wa. Yeah, a ní Fanta lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá fẹ́ ra Fanta kí week yìí tó tán sí next week, £20 box ẹ̀, 24 ló wà nínú ẹ̀. Fanta ńláńlá, ó ti yẹ yín sìn. Fanta ńláńlá, 24 ló wà ń bẹ̀ at the moment. O ò lè rẹ́ni gbé fún ẹ, £30 ló máa gbé fún ẹ, bọ̀ èmi ń gbé fún ẹ nísìnyí. Kí lẹ rí? Fanta ńlá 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 máa ń ta àkìtà kékeré. Mi ìmọ̀ kan tó ń jẹ́ ọ̀rọ̀ bọ̀. Ṣé ọ̀rọ̀ bọ̀ ní Fanta ni? Mi understand ẹ̀, mi understand ẹ̀ mà. Bọ̀ ńlá ńlá ló máa ń wà ńbẹ̀, bottle ńlá ńlá ni. Òun mo fẹ́ lọ mú wá bọ̀. Tí bá ṣí bẹ̀ yẹn, bá ṣí container yẹn, ọjà yẹn máa dà lé mi lára. Mo fẹ́ kọ́kùnrin wà ń bíbá. So tí bá ti ṣí apá kan, wọ́n máa dúró, wọ́n máa mú wọn dání, wọ́n fọwọ́ mú wọn dání báyìí, wọ́n wá ṣí apá kejì. So a máa àní nǹkan kan ò ní lè dànù. So guys, ẹ má hesitate. Bẹ́ẹ̀ ni mà. Yes, mo ṣì wà ń bíbá. Alright, ẹ ṣé gan ma. God bless you. Bye. Ẹ má hesitate láti contact wa, ẹ pè wá sórí host amiseko amisi èmi yìí, amiseko èmi. Ẹ má hesitate láti contact wa, ẹ pè wá sórí 07957. Wọ́n tí ẹ miss call yẹn, jẹ́ pè wá àbí kẹ́ gbé call yín, à ń pè yín padà. Ẹ má hesitate láti contact wa, ẹ pè wá sórí 07957116232. Ẹ má hesitate. Á dẹ̀ máa wà níbà títí di 2 láti lọ post so many order àwọn ènìyàn láti. Ẹ má gbàgbé, a ṣì ní pọ̀nmọ́ o, a ní pọ̀nmọ́, pọ̀nmọ́ wá dẹ̀ clean. Ṣé kò yẹ yín sí? Pọ̀nmọ́ wá clean. So ẹ má hesitate. Ẹ má gbàgbé, à ń ṣe ó, à ń ta, kí lorúkọ ẹ̀? Ah, mi lè wọ ọbẹ̀ náà. À ń ta ẹ̀gúsí, kó má lè bọ́ mi because a gbé àwọn ẹ̀gúsí jáde gan. Ẹ má gbàgbé pé à ń ṣe ẹ̀gúsí, à ń ta ẹ̀gúsí. Ẹ má hesitate. Wọ́n tó fẹ́ tún ẹ̀gúsí dà, very nice ni ìbá bẹ́ẹ̀ gbé jáde. Ṣé kò yẹ ń sìn? Wá rí how clean it is. It's very very transparent. Ṣé kò yẹ yín sìn? Very very transparent. À ń ṣe so 20 20 kg in a box at the moment. A ní ẹ̀gúsí lílọ̀ yìí tí wọ́n ti lọ, 20 20 kg in a box. Ẹ má hesitate láti contact wa. Á ní so anything tó bá fẹ́ rà, má hesitate láti pè mí. Pè mí sórí 07957116232. Ẹ má hesitate rárá láti contact wa. Ṣó ti yé yín sìn? A try will not only convince you, but you bring more customer to us. Mo fẹ́ já ẹ̀gúsí yẹn tí èèyàn bá ti wà ń bíbà, má bá wa ṣe, because máwọn tó wá bá wa ṣiṣẹ́ láàárọ̀ yìí bọ́ ẹ ṣe wọ́n kọ̀ yẹn yàmàyàmà ni. So mi ní láti lè sọ because èmi náà wà pẹ̀lú àwọn tó ń kánjú. Ṣé kò yé yín sìn?
So ẹ má hesitate láti contact wa, ẹ pè wá sórí 07957116232. I dey try, I will not only convince you, but you bring more customer to us, guys. Labake Olododo premier something yẹn was amazing, guys. Those people are looking astonished. Look at that. All those people that came to the premiere and something for Labake Olododo, they are looking astonished and beautiful. You guys, beautiful is an understatement. You are looking so astonished, guys. Guys, I love those character, gbogbo àwọn character wears tẹ́ wọ̀ yẹn, ọmọ mwah. You guys are real warriors. Those are character of warriors, guys. Mwah. In fact, you guys are astonished. I'm telling you, you are super duper astonished. A fine budget. I was like, I love this. When you see this, when you see this, you don't even know which one to look. You don't even know which one to look. Hello? Hello, ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀. Yeah, àní pọ̀ mọ́. Mo rí miss call yín tẹ́lẹ̀, mo ti pè yín padà. Bọ́yẹ̀ gbágo mi sà. Ẹ má bínú. Mo wà lórí fóònù nígbà tẹ́ pè. 12 ni. 12 is £10. 120 is £100. Mélòó lẹ fẹ́ rà? Mélòó lẹ fẹ́ rà tí bá ṣe ní 15? Mélòó lẹ fẹ́ rà? Okay, èmi sọ̀rọ̀. 150 pieces máa jẹ́, 150 pieces máa jẹ́ £100. That's £100. Yeah, that's £100. Máa ṣe fún yín. All right. Ẹ ṣe àìsàn orí WhatsApp mi. Yeah, mo ti rí yín. 150 pọ̀ mọ́. Ẹja is 12 for £50. Ah, ẹja kìíní nìyẹn, ẹja ọ̀lẹ́mi ọ̀lẹ́mi. Ẹja ẹ̀gùn, 10 is £20. Oní £50 bí 50 pieces àbí? Oh, ṣó ní £50 lẹ fẹ́ rà? Mo ń bọ̀. 20, 10 is £20.